Tọ́ ẹ, mo kí wa nílé lóko àti ní ẹ̀yìn odi. Orúkọ ti tèmi ni Prince Ọlọ́gbẹ́ńlá Adéwálé Táíwò, aka Ọmọ Gíẹ̀sì, tí mo jẹ́ aláṣẹ àti olùdarí Ọmọ Gíẹ̀sì TV, níbi tá a ti máa ń ṣe ìgbélárugẹ àwọn nǹkan ìbílẹ̀ àwọn bàbá wa tá a rò pé kò sí mọ́. Mo dẹ̀ máa ń sọ pé tá a bá gbọ́ wípé àṣírí kan wà níbì kan tí ń jẹ́, àáfẹ́ wà lọ láti lè mọ̀ nípa àṣírí yìí fún àǹfààní gbogbo wa náà ni. Mi ò ní iṣẹ́ méjì tí mo jókòó tí lóòótọ́ a lè jẹ́ àgbẹ̀, ṣùgbọ́n nípa nǹkan ìṣègùn ìbílẹ̀ àjókòó ti púpọ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run Elédùmarè kò ní padà ní ẹ̀yìn wa. Mo máa ń sọ pé nǹkan tó gùn tí ò lópin là ń pè lóògùn. Ẹni tí ò dé àgbàlá bàbá ẹlòmíì rí yóò ní kò ságbàlá bàbá ẹni tó dàbí ti bàbá tòun. Ẹni tí ò dé oko ẹlòmíì rí yóò ní kò sí oko tó dàbí ti bàbá ti tòun. Bẹ́ẹ̀ ni ìgbìyànjú. Mo sì sọ pé oògùn oògùn kò ní òpin. Ibi tèmi mọ̀ dé, ẹlòmíbẹ̀ ní títẹlòmíì ti bẹ̀rẹ̀ pé ṣébi tí wọ́n máa ṣe tó ń pè lóògùn tó lóò mọ̀ rí ọ̀ lẹ́wù tí wàá ti kọjá abẹ. Bẹ́ẹ̀ ni ń bẹ̀ làwọn mìíràn ó sì ti máa sọ pé ẹni yìí òun náà tún ní àṣírí lọ́wọ́. Bọ́rọ̀ lé ayé ṣe wà nìyẹn. Ipò tó wù kó wà láyé, àárín ló wà, àárín ló wà. Bẹ́ẹ̀ ni tá a bá gbọ́ pé àṣírí kan wà níbì kan, àtún wà lọ pé àṣírí yìí ṣe ń jẹ́ ń jẹ́ ìgbà míì pẹ̀lú ìbúra tí yóò sì jẹ́ àṣírí tó múnádóko. Ọlọ́run Elédùmarè yóò ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká jẹ́ onígbìyànjú. Bàbá yìí máa ń sọ kinní kan pé ìyàwó mẹ́ta òun ni Ọlọ́run fẹ́, gẹ́gẹ́ bí mo sì sọ síwájú. Ó fẹ́ àjò, ó fẹ́ àtúnrí, ó sì fẹ́ àṣejù. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nígbà tó yá, Ọlọ́run kọ àṣejù, ó kọ̀ pátápátá pé òun ò tiẹ̀ fẹ́ rí rárá, pé òun ò fẹ́ àṣejù mọ́, ó kọ̀ pátápátá. Ṣùgbọ́n àtúnrí, à ń bẹ Ọlọ́run pé kó má kọ àtúnrí ni. Àjò, Ọlọ́run lòun ò fìgbà kankan kọ àjò, òun ò sì ní kọ̀. Bẹ́ẹ̀ ni, téèyàn bá ń lọ ibì kan, á ní Ọlọ́run ò ní kàtúnrí wa o. À ń bẹ Ọlọ́run kó má kàtúnrí ni. Ṣùgbọ́n àjò, Ọlọ́run lòun ò fìgbà kankan kọ àjò o. Mo dẹ̀ máa ń sọ, ẹyẹ ò kì í fi apá kan fò. Bẹ́ẹ̀ bá ṣe ń gbàdúrà, ẹ jẹ́ ká kún fún ìgbìyànjú, ẹ jẹ́ ká fi sàárà tì í. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ ní ìwọ tó mọ̀ nípa ìbílẹ̀ dáadáa, ẹ jẹ́ ká fi ìpèsè, ẹ jẹ́ ká fi tì í. Àwọn ibì kan wà tó jẹ́ pé wọ́n ní, àwọn kan wà tí wọ́n ní àǹfààní àti lo oògùn látàrí pé àti fi nǹkan ránṣẹ́ sí wọn lágbára. Ìpèsè ó débẹ̀ wọ́n lẹ́yìn bí ẹ̀yìn afẹ́fẹ́ kì í fẹ́ kó má kan gi oko lára. Ìpèsè ló fi ń ṣeré. Ìpèsè dáa púpọ̀. Bẹ́ẹ̀ ni, ìpèsè ó dáa púpọ̀ láti máa ṣe. Yálà ó ṣe fúnra ara ẹ̀, yálà ó fi ran èèyàn lọ́wọ́, ìpèsè dáa. Àwọn ọ̀nà yìí, ẹ jẹ́ ká mójútó. Àwọn ọ̀nà tó dáa púpọ̀ ni. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀nà tó dáa púpọ̀ ni, torí pé Ọlọ́run ló ṣẹ̀dá ewé àtegbò. Lóòótọ́ kò dáa kéèyàn máa fi bà ti tèèyàn jẹ́, ṣùgbọ́n gbogbo ẹni tó bá bímọ tó náà lọ́mọ, òun náà ò lè sọ pé òun fẹ́ fi bà ti tèèyàn jẹ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ayé tá a wà yìí, kọ́lọ́run Elédùmarè kó ṣàánú fún àwọn àṣírí kan wà tí mò ń fi lẹ̀bọ̀, tí mò ń pè ní ọwọ́ kan àdán, ọwọ́ kan àdán, ọwọ́ kan àdán. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi kan, wọ́n fi àṣírí kan ta mí lọ́rẹ ní ẹnu bí ọjọ́ mẹ́ta yìí. Mo wá wò pé àṣírí yìí bó sì ṣe kéré tó yìí, ṣé bẹ́ẹ̀ ni? Àwa dán wò, inú mi dùn. Àwọn akọ ọmọ gíẹ̀sì, ẹjẹ́ adán kínní wò. Àlọ sọ́jà, àlọ ra nǹkan ẹ̀. Bá a ṣe rà á la parí ẹ̀. Bá a ṣe parí ẹ̀, bàbá yìí ní, bàbá mi yìí ní tá a bá fẹ́ dán wò, àwọn náà ó máa gbọ́ báyìí. Wọ́n ní tá a bá fẹ́ dán wò pé bóyá ó ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́, ká lọ síbi kan, bóyá a ṣeré lọ ilé ọ̀rẹ́ wa tàbí oko tàbí anywhere, ká wà ń bẹ̀, ká wá tú ìgbàdí, ká fi kọ́bì kan, ká máa ṣe ń tà ń ṣe lọ, kó wá pẹ́ díẹ̀, ká sì bí ẹni pa àgbàgbé, ká máa lọ ilé pé a ti gbàgbé ẹ o. Inú ilé ńlá bá adánwò ó rí bẹ́ẹ̀ o. Bàbá mi, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín. Irú àwọn àṣírí báyìí òun náà ni. Lóòótọ́ kìí ṣe gbogbo, kìí ṣe ọ̀pọ̀ àṣírí lèèyàn lè dánwò. Àìmọye àṣírí míì tí ò sí dánwò tó sì jẹ́ bí idán. Bàbá, mo kí yín, ẹ ṣé, mo lù yín lọ́gọ ẹnu lágbára lọ́wọ́ Ọlọ́run. Ilẹ̀ Yorùbá kò ní dàrú, orílẹ̀-èdè Nàìjíríà kò ní dàrú, àpapọ̀ kóòtù òjíire kò ní dàrú láṣẹ Èdùmàrè. Ọlọ́run Elédùmarè yóò tún máa bá mi tẹ̀yìn síwájú. Ọgbọ́n ìmọ̀ tọ́lọ́run fún yín, Elédùmarè kò ní gbà ẹ pẹ́ fún wa, àmọ̀rí yín bá bàbá. Àṣírí tí mo sọ yìí, bó ṣe rí ni o, àdánwò ó sì ṣiṣẹ́ dáadáa gẹ́gẹ́ bí wọ́n ṣe ròyìn ẹ̀ fún wa. Ìyún di ọjọ́ iwájú. Ṣe rí àṣírí tí.
Tí mò ń sọ pé àdánwò ìké sóun fẹ́ fi mú wá lónìí, mo kàn sọ̀rọ̀, mo kàn mẹ́nu bà á torí pé àná òde òní ni àdánwò tá a rí bó ṣe rí, tá a rí pé iṣẹ́ ni. Bàbá yóò máa wò pé pápápá ni mo ti yá sáré dánwò. Ìjọ tẹ́ ẹ fún mi gangan, ìjọ náà ni mo lọ ra nǹkan ẹ̀. Bẹ́ẹ̀ ni, ọjọ́ náà mo lọ ra nǹkan ẹ̀ pé àdánwò ni. Pé tẹ́ nígbà tí jẹ́ pé ó ní dídánwò nínú, tí mo sì rí pé nǹkan yìí tó ṣe yára ṣe ni. Bàbá ẹ ṣe. Àṣírí tí mo mú wá lónìí, òun ni mo pè ní ìmùlẹ̀ bíríkobírí, ìmùlẹ̀ bíríbírí kò bírí. Ìmùlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń sáré, ló ń gbìyànjú, ṣùgbọ́n tí ìgbìyànjú ò yọ. Ǹjẹ́ o tiẹ̀ ti lo ìmùlẹ̀? Mo máa ń sọ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá fọwọ́ kan nǹkan lásán báyìí, tí nǹkan yẹn bá ń jẹ́, kò ní jẹ́ mọ́. Ogun tó ń ja ẹlòmíì, inú ilé tó ti jáde wá ni. Ogun tí ń ja ẹlòmíì, ìyàwó ẹ̀ ni. Ogun tí ń ja ẹlòmíì, ẹni tó ń bá rìn ni. Ogun tí ń ja ẹlòmíì, inú ilé tí ń gbé ni. Ogun tí ń ja ẹlòmíì, ibi tó ti jáde wá ni. Ogun tí ń ja ẹlòmíì, ẹni tó súnmọ́ ni. Ṣùgbọ́n báwo la ṣe mọ̀? Àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó ń lò, tó ń rò pé kinní yẹn, ibi tó ti gbà ọ́ pọ̀ ò mọ̀ ní, ibi tọ́lọ́run ti lo àwọn àṣírí yẹn fún ẹ pọ̀ ò mọ̀, ò mọ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó ti dẹni ilẹ̀ pátápátá, ṣùgbọ́n látàrí àwọn ìgbìyànjú kọ̀ọ̀kan, Ọlọ́run wá ń jí àwọn nǹkan yẹn lára ẹ̀ pé ebi olè eléyìí wà ń bẹ̀, ó yá kó máa dáhùn, yóò sì gbé dìde. Ẹlòmíì ti ṣiṣẹ́ míì sára tí ò tiẹ̀ mọ̀ tipẹ́tipẹ́. Tó ń tà ń pè ní múlẹ̀ ń tó dáa púpọ̀ ní tí ó yẹ kó wà lára, pàápàá jùlọ ìmúlẹ̀ bíríbírí kò bírí tí mo mú wá lónìí. Tó o bá jó ní gbìyànjú, ẹ jẹ́ kó wà lára. Òun lolúgbòhùn tó dáa, máa fi ìmùlẹ̀ kún lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni máa lo ìmùlẹ̀. Òun gbìyànjú àti jẹ́yàn, mú ìmùlẹ̀ mọ́ ìrìn àjò ẹ. Iṣẹ́ ló ń wá, mú ìmùlẹ̀ mọ́ ìrìn àjò ẹ. Ìmùlẹ̀ lẹ́lòmíì nílò láyé ẹ̀ tí nǹkan ó sì bẹ̀rẹ̀ sí ní yàtọ̀. Ìmùlẹ̀ lẹ́lòmíì nílò tí nǹkan ó bẹ̀rẹ̀ sí ní yàtọ̀. Ó dàbí ẹ̀bì àgbà náà ni. Ẹlòmíì ò ní nígbà tí ń sẹ̀yàn, èwo ní ẹ̀bì àgbà? Wọ́n sọ bẹ́ẹ̀. Bó lèèyàn ṣe fẹ́ rìn torí òní mì? Kò sí bí èèyàn ṣe fẹ́ rìn torí òní mì. Ta ló mọ àdúrà tóun ó gbà tí nǹkan ó fi yàtọ̀ fóun? Kò sẹ́ni tó mọ̀. Látìgbà àti gbẹ́jú láti ń gbàdúrà bọ̀ títí, ta ló yóò jí lójúmọ́ tí ó ṣe pèlè rẹ̀? Kò sí. Gbogbo wa láti kí bá ní kọ́ ọmọ kékeré gbàdúrà, yóò ní lágbára lọ́wọ́ Ọlọ́run, ìní kú, ìní rùn, ẹ̀ ní kú, ẹ̀ ní rùn, ẹ̀ soríire, ẹ̀ lo mọ́tò, ẹ̀ ṣe gbá, ẹ̀ ṣàwo. So ti lo mọ́tò ọ̀hún? So ti kọ́lé ọ̀hún? So ti jẹ́ èèyàn ọ̀hún? Ẹ má jẹ́ kẹ́nìkan fi ẹ̀kọ́ tanná fún wa. Àdúrà ó ṣe kókó púpọ̀ nínú ìrìn àjò ẹ̀dá. Bẹ́ẹ̀ ni ìgbìyànjú náà ṣe kókó. Ó máa wò pé ebi mi kúkú lo nǹkan mi ṣe kínní, àdúrà nìkan ni mò ń gbà tí gbogbo ẹ̀dẹ́ ń dùn tó ń dùn mọ́rán. Bẹ́ẹ̀ ni ó bá ń bi tó ti rọrùn, ó bá ń bi tó ti rọrùn ní àìmọye ẹyọ kan láàrin 100 ni. Mo máa ń sọ nínú àwọn ọ̀rọ̀ mi pé bàbá ẹlòmíì ti san, ó ti ra oko, ó ti san, ó ti kọbè, ó ti gbin nǹkan síbẹ̀, ó kàn dé, ọmọ yẹn kàn dé, ó kàn ń kéré ni. Bàbá ẹlòmíì ra oko ni, kò tí ì san, kò tí ì ṣe nǹkan kan. Irú àwọn yẹn tún sì ó sì jìnnà gan. Bàbá ẹlòmíì ra oko, ó san oko, ó gbìn, irú ọmọ yẹn kó dé kó máa kéré ni. Bàbá ẹlòmíì ò kọbè rárá, bàbá ẹlòmíì ò ra nǹkan kan rárá, kò ra oko. A lè fi ara wé ara o, a lè fara wé ara. Ẹ rí àwọn àgbàlagbà míì, nǹkan ó máa dùn bọ̀, yóò sì di àsìkò kan, kó sì bẹ̀rẹ̀ sí ní dàrú, yóò sì bẹ̀rẹ̀ sí ní dàrú. Ṣùgbọ́n dáa púpọ̀ kó o di àwọn nǹkan yìí mẹ́rù, torí Ọlọ́run ò ní jẹ́ kó burú fún wa o, kò ní burú fún ọ o. Gbogbo àwọn tán wà ní ipò tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò ní burú fún ọ lágbára lọ́wọ́, ò ní rí ìjákulẹ̀ o. Ṣùgbọ́n dáa púpọ̀ di àwọn nǹkan kan mẹ́rù. Ìdí ni pé ẹni tó wà lórí òkè pé òun rí jẹ, òun rí mu, òun rí ná, òun rí lò, lágbára lọ́wọ́ Ọlọ́run, ojúkójú ò ní wọ̀. Gbogbo ojúkójú tó bá fẹ́ wọ̀, Ọlọ́run ó bù fọ́jú lúró ojú bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ní kó wálẹ̀, Ọlọ́run ó Elédùmarè yóò bá mi sọ wọ́n dẹni ilẹ̀, ò ní wálẹ̀ láṣẹ Ọlọ́run.
Ṣùgbọ́n ó dáa púpọ̀ torí pé àwọn nǹkan tó ń lò, ìwà tó ń wù, sàrà tó ń ṣe, àdúrà tó ń gbà, ìgbìyànjú ẹ tó bá tiẹ̀ fẹ́ yí àwọn nǹkan ìyá dọ́ padà sókè. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ràn wá lọ́wọ́. Torí ẹlòmíì ó sọ pé ẹjọ́ mi pọ̀, àwọn àlàyé síwájú yìí gangan òun ní ìmọ̀ràn tó dá lórí àṣírí tí a fẹ́ lò. Mo pe àṣírí yìí ní ìmùlẹ̀ bíríkobírí. Kí lẹ́ bá mi wá? Ẹ bá mi wá pẹ́pẹ́yẹ tó bá tóbi dáadáa, pẹ́pẹ́yẹ tó bá tóbi dáadáa, pẹ́pẹ́yẹ tó bá tóbi dáadáa. Òun lẹ́ sẹ́ẹ̀rí pẹ́pẹ́yẹ tó bá tóbi dáadáa yìí, pẹ́pẹ́yẹ yìí tó tóbi dáadáa yìí, ẹ wá ẹyin ìbílẹ̀ mẹ́ta. Ẹ bá ti lanú ẹ̀, ẹ fẹ́ ẹyin ìbílẹ̀ mẹ́ta sí i, igi ńlá díẹ̀ ẹ fi sí i, èpo ọ̀bọ̀ díẹ̀ ẹ fi sí i, egbò ewúro, egbò àjẹ́ ọ̀bàlẹ̀, egbò ọ̀pẹ àtòdìdí atari kan òun lẹ́ fi sínú ẹ̀. Ẹ wàá fi aṣọ fúùdí dáadáa, ẹ wàá jó. Sẹ́ẹ̀rí tẹ́ bá jó tán, ẹ mú ẹ̀yìn náà, ẹ fi epo kálẹ̀ nígbà tẹ́ bá ń jó epo, ẹ fi ká ilẹ̀. Ẹ wàá mú ẹ̀yìn náà, ẹ sọ sí lórí iná, ẹ jókòó, ẹ wàá lọ tí ó kùnà dáadáa. Ẹ wàá tẹ̀ ẹ lè inú ọpọ́n ìrókò ńlẹ̀ máa dà sí, inú ọpọ́n ìrókò ńlẹ̀ máa dà sí. Ẹ wàá tẹ̀lé jí ògbè, ẹ wàá pe gbólóhùn ẹ̀ sí, ẹ pe gbólóhùn rẹ̀ sí. Ẹ máa wí báyìí pé bíríbírí kò bírí, bíríbírí kò bírí. Ẹ máa ní ẹ má bínú, bíríbírí kò bírí, bìrìbìrì kò bìrì, bíríbírí kò bírí lórúkọ à ń pè fá, bìrì kò bìrì, bìrìbìrì kò bìrì lórúkọ à ń pè sùn ọ̀dàrà. Adífá fún agbógun gàgàrà, adífá fún agbógun gàgàrà tí ń saríra àwọn àjẹ́ lọ́jọ́ tí yóò mọ tú àṣírí aráyé fún àwọn ìyá mi ẹlẹ́yẹ. Gbogbo àwọn tó ti tú àṣírí wọn fún àwọn ìyá mi ní àmì burúkú tí ń bẹ ní ara wọn, àmì tí kì í jẹ́ kí wọ́n bá ẹgbẹ́ pé, àmì tí ń daṣẹ́ oníṣẹ́ rú, àmì tí kì í jẹ́ kí wọ́n kí ni kú oríire, àmì tí ń sọ ẹlẹ́mìí gígùn di ẹlẹ́mìí kúkúrú, àmì tí olóríire fi ń di olórí burúkú, àmì tí ń yí ìgbà rere padà fún ẹni tí ìgbà ń dùn fún. Ọjọ́ tí o tú àṣírí kílẹ̀wùjẹ́ ọmọ àtọ̀run tẹ̀nífá lójú ríran rẹ̀ ti fọ́. Èmi kílẹ̀wùjẹ́ náà rèé o. Gbogbo ojú burúkú tó bá wò mí kójú náà fọ́, àmì burúkú ara mi kó máa kúrò ní kíákíá. Bá sì máa pe àwọn gbólóhùn yìí nìyí, tàbá pè á ṣàdúà, tàbá ṣàdúà tán, ọ̀nà mẹ́ta lẹ́ẹ̀dá sí. Ẹ pò kan mọ́sẹ̀, ẹ dà kan sínú kínní ìkẹta, ẹ máa bù sí omi ìwẹ̀ tẹ́ bá fẹ́ wẹ̀, ẹ máa ta sómi ìwẹ̀ yín tẹ́ bá fẹ́ wẹ̀. Ẹ̀yin tẹ́ ń lo ṣáwà, tẹ́ bá ti ẹ lè bu pọnmi, sáré pọnmi díẹ̀ sínú ike, kẹ́ ẹ dà sí, kẹ́ ẹ kàn fi sanra. Àṣírí tí mo fi sílẹ̀ lónìí, àwọn tírú iṣẹ́ yìí ti wà lọ́wọ́ wọn tipẹ́, wọ́n á ṣàlàyé bó ṣe rí. Ogun àtiléwá ni, ẹnu iṣẹ́ ni, ibikíbi, ìmùlẹ̀ yìí dáa púpọ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́. Mo kí wa o pé 08061482540, 09072793348. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀, àṣírí tó dáa ni o, jẹ́ onígbìyànjú. Ọlọ́run ràn wá lọ́wọ́.